Àti ẹgbẹ́ Ògbóni àbí Òṣùgbó àbí Awo Ọ̀pá.
Òṣùgbó.
Yẹ mọ̀ pé Ògbóni, Awo Ọ̀pá, RF, àwọn ẹgbẹ́ tó dàbẹ́ nípa àwọn èèyàn mọ̀ jù nìyẹn. Tẹ bá tún wá bọ́ sí Èkìtì lọ́hùn, àwọn ẹgbẹ́ kan wà tí ẹ pé wọ́n ń ṣògbóni, wọ́n ń ṣọpa, wọ́n ń ṣe ẹ̀rẹ̀jù, wọ́n kì í ṣe RF. Àwọn kan wà, wọ́n ní awo ẹ̀rẹ̀jù, ẹ̀rẹ̀jù awo náà tún ni. Oríṣi awo tó wà nílé ayé nílẹ̀ Yorùbá yìí, tó bá ní kó máa kà fún yín, kì í ṣe 16, they are more than, mi lè sọ pé iye báyìí ni. Oríṣiríṣi ẹgbẹ́ ló wà. Ṣé ẹ rí, ẹgbẹ́ kò ní kọ́kọ́ ṣe pẹ̀lú ìṣègùn ìbílẹ̀ àtọ̀. O ní ìdá tí wo ẹgbẹ́ Ògbóni, o ní ìdá tí ṣàwọ ọ̀pá, o ní ìdá tí ṣe RF, o ní ìdí láti wo ẹgbẹ́ kankan kó tó máa ṣe ìṣègùn ìbílẹ̀. Èmi Akíntúndé Ṣọláyẹni, I did not belong to any secret society. Mi ò sínú ẹgbẹ́ kankan because bàbá tèmi sọ fún mi pé mi ò gbọdọ̀ ṣe ni. Kò sí kan, that's a fact.
Báwo yà survive sáà?
Kò ní kankan ṣe, kò survive, kò ní meaning. Ẹgbẹ́ yẹn ọ̀tọ̀ ni, ìṣègùn ìbílẹ̀ ọ̀tọ̀. Àwọn tó wà ní ẹgbẹ́ Ògbóni tó ń bá ní ìṣòro tó ń kojú wọn, oníṣègùn ìbílẹ̀ náà máa wá bá. Ó wà ókè nísìnyí, tó bá jẹ́ RF nísìnyí, ó jẹ́ RF, ó dẹ̀ ní àìsàn kan tó ń bá ẹ jà nínú àgọ́ ara ẹ, tó jẹ́ pé medically ó ti lògùn sí kò lọ, ó dẹ̀ fẹ́ lògùn ìbílẹ̀, ó dẹ̀ ní ìmọ̀ nípa ògùn ìbílẹ̀, ta ló máa tọ̀ lọ? Oníṣègùn ìbílẹ̀ ló máa tọ̀ lọ, èmi ló máa bá ṣọ́bí sì yìí. So ẹlòmíì ń join ẹgbẹ́ bóyá láti wà connected, ẹlòmíì ń join ẹgbẹ́ bóyá láti lọ gbàgbára, but kò ní nǹkan ṣe pẹ̀lú ìṣègùn ìbílẹ̀. You understand? Practice of traditional medicine does not mean you have to belong to a secret society. The secret society stand on their own. Traditional medicine practice stand on their own. Are you getting me right now? A lot of people náà wà ní RF. Ẹ mọ̀ pé nínú ẹgbẹ́ Ògbóni not your RF ṣọmi sí yìí, ọ̀nà ṣe ń pè ní Reformed Ògbóni Fraternity. Ògbóni ọ̀tọ̀ ni. Àwọn tó wà nínú ẹgbẹ́ Ògbóni yẹn, àwọn kan wá jókòó wípé ẹgbẹ́ Ògbóni yìí, ó ti wà too deep. Now, àwọn tó wá jẹ́ ọ̀mọ̀wé tó kàwé, like the engineers, doctors, lawyers, ní wọ́n á fi pé ẹ jẹ́ ká jọ, ẹ jẹ́ ká jáde kúrò ní ẹgbẹ́ yìí, ká form ẹgbẹ́ tiwa.
lawyers,
Òun náà ṣe pè ní Reformed Ògbóni Fraternity. Ẹ máa rí i pé 80% àwọn tó wà nínú RF, àwọn ọ̀jọ̀gbọ́n ni. The lawyers are there, medical doctors are there, the engineers are there, the billionaires are there. Àwọn olówó ayé wà ń bẹ̀, ọ̀jọ̀ àwọn adájọ́, the judges, they are there. Àwọn ló pọ̀ ń bẹ̀. So kò ní kọ́kọ́ ṣe nínú ìṣègùn ìbílẹ̀ àtọ́. Oníṣègùn ìbílẹ̀ tó bá wọnú ẹgbẹ́ RF àbó lọ ṣẹgbẹ́ Ògbóni, ó wù láti ṣẹgbẹ́ yẹn ni, kì í ṣe pé ó ní value àbó ní kọ́kọ́ tó fẹ́ gbà tó fẹ́ hard mọ́ ṣègùn ìbílẹ̀, no.
Ǹjẹ́ wọ́n tẹ̀ fi nà yín rí?
Sọ mí sí yìí, ẹ wẹ́ kò sí awo tán ti fi lọ àwa, kò dé sí gbogbo awo tí mo mọ̀, kò sí kankan tí mo ṣe inú ẹ̀. Sọ mí sí yìí, kò sí kankan tí mo ṣe ń bẹ̀. Iṣẹ́ ìṣègùn tí mò ń ṣe, mo ti sọ ọkọ ní ìsìn pé àwọn tó wà ní ẹgbẹ́ yìí, ṣé mo àwọn oníṣègùn, don't be surprised, even àwọn tó jẹ́ àwọn mùsùlùmí, a lot of Muslims ló wà ní àwọn ẹgbẹ́ wọ̀nyí. But what I'm saying is that even àwọn oníṣègùn ìbílẹ̀, àwọn tó ń practice herbal medicine yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn náà wà ní ẹgbẹ́ wọ̀nyí. Sọmísì, but ìyẹn ò ní pé ẹgbẹ́ tó wà yẹn kó ní agbára ju àwọn ẹgbẹ́ yòókù lọ. Is a big lie. No, it's a big lie. Sọmísì, but gẹ́gẹ́ bí ẹni tó ń ṣèṣègùn ìbílẹ̀, gbogbo àwọn ohun awo, torí tó bá ẹlòmíín wà nísìnyí, ẹlòmíín ò ṣàwo, ṣùgbọ́n kò sí gbogbo àrò awo tí ò mọ̀ tó máa ṣàrò sí àdàpadà, ṣùgbọ́n gbogbo rẹ̀ ṣàwo.
Kò sí ní falasọ ya.
Kò sí. Sọmísì, ṣé àwọn pé it's a personal decision. Sọmísì yìí, tẹ́mi bá fẹ́ ṣàwo, màá ti ṣàwo láti over 45 years. 45 years, màá ti ṣàwo for 45 years. Ọ̀tọ̀ nìyẹn. Babaláwo mi wà tó ń dá ifá. Sọmísì yìí, babaláwo mi wà tó ẹ̀ pé ó ń dá ifá tí ò sínú àwo kankan. Babaláwo mi àdẹ̀wò pókè, ẹgbẹ́ wo lòun lè wọ o, àwò dáadáa, and let me join the RF. Sọmísì, and the reason why the RF is gaining more ground, Is because of the level of the way they practice there and the caliber of the people there. But having said that, it's a personal decision. Kò ní kankan ṣe pẹ̀lú ìṣègùn ìbílẹ̀ sọmi sì yìí, kò ní kankan ṣe wípé ẹgbẹ́ yìí
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ń dá wà gedegbe lọ́tọ̀. Ẹgbẹ́ yẹn ó lè wọnú ẹgbẹ́ ògbóni àbẹ́gbẹ́ RF nísìnyí, àbẹ́gbẹ́ awọ ẹ̀pà kó wọn kọ́yàn lóògùn bẹ́ẹ̀. No, ìyẹn pọ́n ní oògùn tó ń kọ́ wọn bẹ́ẹ̀. Kò ní kankan ṣe pẹ̀lú ìṣègùn ìbílẹ̀ àtọ̀. Ìyẹn ò dẹ̀ ní kí ológbóni kan tàbí RF kan kó wá pàdé oníṣègùn ìbílẹ̀ àbí babaláwo tó gbọ́fá, kó ló fẹ́ yájú sí i, á pa àjọ burúkú sí létí. Awo kò ní kankan ṣe.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni, wọ́n dá wà ní.
Bàbá.
Díẹ̀ dandan ni kó rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣubú tó pọ̀. Ẹ mọ̀ pé iṣẹ́ ìṣègùn tá à ń ṣe yìí, traditional medicine yìí, kó tó di pé ó débi tó dé yìí, oríṣiríṣi nǹkan láti forí là kọjá, pàápàá lọ́dọ̀ àwọn tó jẹ́ bàbá. Ẹ mọ̀ pé àwọn bàbá kan wà tó ti ń ṣiṣẹ́ yìí káwa tó wọnú ẹ̀. So nígbà tí wọ́n dé, irú èmi for example now, nígbà tí máa wọnú pàtẹ ìṣègùn ní Tẹ́jú Oṣó ní about 25 years ago, so ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tẹ̀ sọmi sì yìí because tí mo bẹ̀rẹ̀ sí bá wọn lọ sí 1992, tẹ́ bá wo 1992 síbi tá a wà yìí báyìí nísìnyí, you be talking about almost about 30 years ago now.
Àgbọ́yé sà.
So 1992 ni mo ti ń bá wọn lọ sí ìpàtẹ ìṣègùn, mo kọ́ bẹ̀rẹ̀ ìpàtẹ ìṣègùn. So we are talking about over 30 years. Right. Nígbà tí èmi máa wọnú ìpàtẹ ìṣègùn lẹ́kọ̀ọ́, èmi ní ọmọdé, èmi ní ọjọ́ orí mi kéré jù. Àwọn bàbá yòókù, àwọn bàbá 70, 80 lọ́pọ̀ gbígbẹ̀. Gbogbo wa àwọ̀ 20 ní ó Lagos State.
Nígbà yẹn lọ́hùn-ún.
Nígbà yẹn. Àwọ̀ 20 ní Tẹ́jú Oṣó, but èmi, am the youngest. But ọ̀dọ̀ mi lè èrò máa ń pọ̀ jù sí, torí pé àwọn nǹkan tẹ̀mí fẹ́ sọ, àwọn bàbá yẹn ò lè sọ. So ọ̀tọ̀ lógun tá a jà nínú yẹn, ọ̀tọ̀ lógun àwọn medical doctors and the rest like that. Nígbà tí NAFDAC máa bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ registration of herbal medicine, because before, NAFDAC kò control traditional medicine. Àwọn tó ń control traditional medicine lẹ́kọ̀ọ́ yìí ni àwọn Lagos State Board of Traditional Medicine. Kò yé nísìnyí? And the first person tó kọ́ bẹ̀rẹ̀ was Dr. Kọ́mọláfẹ́ tó kọ́ bẹ̀rẹ̀. Now, nígbà tó wá yá, àwọn NAFDAC wọbẹ̀, àwọn NAFDAC bẹ̀rẹ̀ sí regulate, most especially the late Professor Akinyele. Nígbà tó wá di pé wọ́n bẹ̀rẹ̀ sí register àwọn oògùn ìbílẹ̀, tó di pé àwọn ti bẹ̀rẹ̀ sí recognize herbal medicine, àwọn the other part of the practice, which are the Western medicine practice, wọ́n gbógun.
Àwọn ológun òyìnbó.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbógun tó gun yẹn pọ̀. So ogun yẹn pọ̀ is ọmọ tó ń bí lóòjọ́, kò possible kó bẹ̀rẹ̀ sí rìn lóòjọ́. Kò possible kó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lóòjọ́. Bẹ́ẹ̀ ni ìrìn àjò ìṣègùn ìbílẹ̀. So kọ́mọ tó bẹ̀rẹ̀ sí rìn, kó tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, á kó bẹ̀rẹ̀ sí rákòrò àbẹ́ẹ̀kọ́?
Àgbọ́yé sà.
A máa ṣubú, a máa dìde, a máa ṣubú, a máa dìde. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìṣègùn ìbílẹ̀ ṣe rí gẹ́gẹ́ bí iléeṣẹ́ wa. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rákòrò, ìṣubú ló ti ṣẹlẹ̀ kó tó di pé àwa débi tó dé. Ẹ mọ̀ pé òrìṣà jẹ́ kí n dàbí onílé ni tó tójú onílé ẹ ti rí tó bá ròyìn fún ẹ.
Bó lè ṣe á là á já.
Ẹ àánú Ọlọ́run náà ni, àánú Ọlọ́run, àti pé téèyàn bá ti mọ tó ń ṣe. Dedication and commitment is very very
Ìfarasí, ìfọkànsí.
You see, when you are committed and you are dedicated to the practice you are doing, to they are focused, you excel. Sọmi sí ọ̀lẹ ò lè ṣiṣẹ́ ẹ̀. Àwọn kan ti wọnú iṣẹ́ ẹ̀ tó yẹ pé irọ́ náà fi gbé kalẹ̀ bọ̀, kò pẹ́ tí lẹ́yìn fi gbó dànù.
Mọ́ wọn lórí.
Sọmi sí àwọn kan tó wà, àwọn kan wọnú iṣẹ́ yìí tó ń lórúkọ, tó ń make it, but ìgbékalẹ̀ foundation wọn, irọ́ ni, but kò dẹ̀ pẹ́ tó fi wó lulẹ̀. Sọmi sí yìí, but ṣé mọ̀ the téèyàn bá gbogbo ẹ̀, it's all about discipline at how well you have been trained, you understand? Because part of the little discipline táwa ẹ̀ ní lára bàbá tó bí èmi lèmi ti dáadáa ẹ̀, torí bàbá tèmi wá máa rán ẹ láti kékeré ló ti máa gbọ́ lọ ilé ẹ lọ́wọ́ kó máa lọ oògùn.
Àti kékeré ló ti mú kó máa gún ọ̀gùn ní odó. Àti kékeré, bàbá mi máa sọ pé ó yá, lọ sọ́jà kí n lọ ra nǹkan. Ó lè ka oríṣi nǹkan bíi 15, mi ì dẹ̀ gbúdọ̀ kọ sílẹ̀. So those are the parts of the training tí mi ò gbúdọ̀ kọ sílẹ̀. Wọn ò lè bí mi dá kí n lọ ra nǹkan yẹn, kí n ra fake wá, tàbí kí n sọ pé mo gbàgbé ìyá ní wọnú ilé lọ́jọ́ yẹn ni màá yá ìsàgbọ̀ mi ni.
Ẹ lè máa get ẹ̀.
Ó máa gbowó báyìí, ó yá, lọ sí ọjà Ìbàdàn náà, bí Ìbàdàn dádùn wà. Akin, ó yá, gbowó yìí, ó yá, lọ sí Ọ̀rànyàn, lọ ra nǹkan báyìí, kó ra nǹkan báyìí, kó ra nǹkan báyìí. Yẹ́sà ní, yẹ́sà ní wàá dẹ̀ lọ. Ó dẹ̀ gbúdọ̀ pé, kò dẹ̀ gbúdọ̀ dín.
Àwọn ènìyàn wá ń dá tí ò Lé tí ò dín, àwọn ènìyàn ń dá sí.
Kò dẹ̀ possible. Ẹ is discipline.
Àbí sọ̀yẹ̀ ni bàbá?
Bẹ́ẹ̀ni, so ṣe mọ̀, that is how àwọn àgbàlagbà, discipline is part of their discipline. Aago 5, 5 a.m. náà ti máa jí wa. Bàbá mi tó bá jí wa láago 5 báyìí, ó máa ní ká mú ìtọ̀ ká fi máa bọ́ ojú. Tó bá ti fi ìtọ̀ bójú báyìí, ojú wọn máa dá ni. Ọmọ wo ló lè ṣerú ẹ̀ nísìnyí? It's not possible. So it's part of the discipline. Ṣó ti yé nísìnyí? Láàárọ̀, 24 hours, 24 hours ni bàbá mi fi máa ń jó oògùn. Wọ́n máa ń jó, wọ́n máa gún. Ó láwọn àwọn kan tó kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀. Táwọn kan bá ń jó, àwọn kan máa gún. 24 hours ni. So it's discipline. Are you getting me right now? So nǹkan tí èèyàn ó ti yàtọ̀, ó yàtọ̀ sẹ́ni tó kọ̀ yàbàrà.
Tí ò mọ́ dunjú dunlẹ̀.
Jẹ́ àwọn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tó ń wọnú iṣẹ́ ìṣègùn yóò kàn rí pé owó wà nínú iṣẹ́ yìí, wọ́n kò wọ bẹ̀. So wọ́n lè dé pass through all this process. They might be lucky, wọ́n á dẹ̀ make it. Tó ti yẹ nísìnyí. But when it comes to the discipline nípa iṣẹ́ yìí, àwa practice ẹ̀ 100%. Òun ló fi jàǹfààní fún wa, òun la fi mọ nǹkan tá à ń ṣe, òun la ṣe gbé nǹkan tá à ń ṣe lórí òdodo, lórí òtítọ́. Sọmí sí yìí.
Àgbọ́yé.
Wọ́n ní ilé tán bá ti fi tọ́mọ wọn ní kì í pẹ́ tó fi ń gbódà.
Ìlú ní òwò.
Sọmí sí ìtúnṣe bó ṣe rí gangan nìyẹn.
Ẹ kọ́ pé ní àsìkò tá a wà yìí, àwọn èèyàn ti lára ìgbìyànjú yín, ó jẹ́ kí àwọn èèyàn nígbàgbọ́ nínú ewé àti egbò. Àwọn èèyàn sì ti fara mọ́ pé à ń tọ́jú ara nílànà ìbílẹ̀ fún àwọn alákọ̀wé gangan tí ń tẹ́wọ́ gbà ń sìn. Ìyàtọ̀ ló wà láàrin ìṣègùn ìbílẹ̀ àti tàwọn olóyìnbó?
Ìyàtọ̀ ṣe rí, nígbà tó Ọlọ́run ti dá ilé ayé, àbẹ́ẹ̀kọ́? Ọlọ́run ti kọ́kọ́ dá ewé, ó dá ewéko, ó tó wá ṣẹ̀dá Ádámù. Nígbà tó Ọlọ́run dá oríṣiríṣi, ó dá ewé, ó dá oríṣiríṣi ewé inú igbó kìjikìji, ó ti wà. Ọlọ́run wá sọ Ádámù síbẹ̀, àbẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀.
After the Adam, ó dá Éfà sí. Right, that is the beginning of the practice of herbal medicine, torí gbogbo tó fi ń ṣoògùn ìbílẹ̀ láyé, ibi ewé àti egbò ni. Some few days ago, ẹnìkan bèèrè lọ́wọ́ mi pé àwọn bí lè pe gbogbo ẹni tó bá ti ń ṣe ìṣègùn pé bàbá, pé herbalist yẹn, òun bí lè pé àwọn aláwo ni. Ṣé mọ̀? And this person is a well educated person. Mo wá sit it down, mo ní the mistake táwọn Nigerians máa ń ṣe ni pé nǹkan tó hàn mọ̀, wọ́n máa ń sọ̀rọ̀ nípa ẹ̀. Mo ní there is a difference between an herbalist and a spiritualist. Mo ní herbalist lẹni tó mọ̀ nípa ewé àti egbò. Mo ní kò dẹ̀ sẹ́ni tó máa jí láàárọ̀ tá a sọ yí pé òun ò ní mu mi. Tó bá ti mú tó mu mi, ó ti lo oògùn ìbílẹ̀. Ní tó bá ti mú ẹ tó jẹ ewédú nínú ilé, ẹ bá mi ro ẹ̀fọ́ ilá mo fẹ́ jẹ, oògùn ló ń jẹ yẹn. Herbalist is a person who understands the languages and the practice of the herbal medicine, and it's all over the world. We have the British herbalist, we have the German herbalist, we have the American herbalist, we have the Chinese herbalist.
China.
It's all over. Now, coming to the question that the difference ni pé Western medicine, ara ìṣègùn ìbílẹ̀ ló ti jáde. Inú ewé àti egbò náà ti wọ́n ti mú gbogbo nǹkan tó ń jẹ́ oògùn òyìnbó jáde, the active ingredient ẹ̀. Ṣé mo ewé mi ní ìsìn tó bá fẹ́ lò ní ìṣègùn ìbílẹ̀, gbogbo ẹ̀ náà máa lò. Àwọn olóyìnbó máa yọ, á kàn yọ the active ingredient ẹ̀, òun náà máa lọ ṣe research lé lórí tó máa fi develop. Ṣọ̀mí sí i. So, and kó tó di pé wọ́n discover oògùn òyìnbó, there are ways and the method of treating themselves traditionally.
Làwọn bàbá wa ti mọ bó ṣe lè mú ewé àti egbò tó fi ń tọ́jú ara wọn. Ẹ jọ, láyé àtijọ́, àwọn tó sick nígbà tí ó sóògùn òyìnbó, kí náà ń lò? Oògùn ìbílẹ̀ náà ń lò, and they been get healed. Àìsàn tó bá wò kú tó ń wò tì yán yán ní hospital, wọn á gbé lọ sọ́dọ̀ àwọn olùdíje tìbílẹ̀, wọn á dẹ̀ treat, á dẹ̀ gbádùn. But the problem we are having in this country is that there is no proper documentation. Sọ mi sì so ó yàtọ̀ síra wọn. Bá a ṣe lè lo oògùn ìbílẹ̀, a lè lo oògùn òyìnbó bẹ́ẹ̀. Oògùn òyìnbó, they are all chemical drugs. They call it allopathic drugs. Herbal medicine náà ń pè ní natural medicine. Sọ̀rọ̀ mi yé nísìnyí?
Àgbọ́yé sà.
Àgbo, ó lè máa mú àgbo lójoojúmọ́ for 40 years tí kankan ò ní ṣe ẹ́. Kò possible kó máa lo oògùn òyìnbó fún odidi ọdún kan everyday, tí ò bá damage liver, ba kidney ẹ jẹ́. Even for kó máa kéèyàn wá àwọn téèyàn máa ń lo antibiotics for 3 months, tí ò bá gbìyànjú láti flush it out from the system, it's either kó pa kidney tàbí kó pa liver ẹ̀. Just antibiotics for 3 months, it's not possible. Ẹ máa tọ́jú tó ẹlòmíì tó bá wà on antibiotics maybe for 14 days, wọ́n á ní kó lọ rògùn ẹ̀jẹ̀ kó máa lò, because they know it's chemical. Ṣọmi sí. But in the traditional medicine world, it's not like that, because it is natural. The balancing the body is organic. It's equilibrium in the body system.
Déédéé ló ṣe pẹ̀ lára.
Bẹ́ẹ̀ ni, because gbogbo àwọn ewé, egbò, èso yìí, nǹkan tí ó wù tó wù ní nǹkan tá a lè mú èpo igi, wọn á lọ̀ ọ́ bí ọbẹ̀, wọn á jẹ. Tẹ bá dé ìlú òkè nísìnyí, wọn á ná sọbẹ̀ ògùn. Ọbẹ̀ ògùn yẹn, ó lè ní oríṣi ewé bíi 15 nínú. Wọn á lọ̀, wọn á fi jẹ yẹn, wọn lè fi jàmàlà. So ògùn ni. Can you do that in the Western medicine? It's not possible. Sọmi sí yìí, it's not possible. But ẹ bá lọ sí, ẹ bá dé China nísìnyí, ẹ máa rí i pé the reason why they are going far in China is because there is a documentation. Àwọn Chinese, wọ́n ti document àwọn oògùn ìbílẹ̀ wọn as far back as over 2,000 years ago. Documentation traditional medicine in China is well over 2,000 years, whereas àwa ní ìmọ̀ tó jù yẹn lọ, kò sí àkọsílẹ̀. So àìsí àkọsílẹ̀ yẹn ó ń dààmú wa. So unless ìwọ̀nba irú àwa bá àtàwọn kan tọ́lọ́run bá ní kán ní ìmọ̀ láti máa ṣe research lórí gbogbo àwọn oògùn wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ oògùn ti lọ tán, ó ti lọ tán pátápátá. Even tẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tán ti ń rí ewé àti egbò ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ ti ń lọ, because gbogbo àwọn ibi tí èèyàn ti lè rí ewé àti àwọn egbò in the last 10 years, tẹ bá débẹ̀, wọ́n ti kọ́lé síbẹ̀. So àwọn kìnìún wọ̀nyẹn ti ń lọ.
Gbogbo ẹ̀ ló ti di estate tán.
Botanical garden. So, and that is the reason why you see that a lot of fake people are coming to the business. You understand? Ayé ìgbà kan ní ìsìn tó yẹ pé tẹ bá bẹ̀ wọ́n ní egbògi kan ní ìsìn yìí pé ẹ ní ìdí 30, 40 bags, wọ́n á bá yín get within some few days. But now it's very difficult because ọ̀pọ̀lọpọ̀ a ní reserve fún àwọn ewé àti egbò tí a lè máa fi ṣe egbòogi ìbílẹ̀ mọ́. Wọ́n ti ń lọ, wọn ò dẹ̀ tún wọn gbìn. Ṣé àwọn pé nǹkan téèyàn ń wú tẹ́ ń lò, tẹ́ bá tún tún gbìn á wù. Wọ́n kàn ń wú ní, wọn ò tún gbìn. Tẹ́ bá dé àdúgbò míì tó yẹ pé ẹ máa ti rí àwọn egbò oríṣiríṣi báyìí, tẹ́ bá máa débẹ̀ nísìnyí, wọ́n ti kọ́lé síbẹ̀. That's another problem we are facing. So a ní a reserve place you can call a botanical garden where you can go and get most of your raw materials. So ọ̀pọ̀lọpọ̀ àwọn issues tó tún wà nínú iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ lílé. Mo sọ pé wọ́n bí mi sí ìdílé ibi tó ti ń ṣe oògùn ìbílẹ̀, abẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Tẹ bá wò ní Èkìtì, a máa ń value kinní kan tó ń pè ní education. Ọlọ́run ní ká kàwé. Bí bàbá mi ṣe burú tó, ìdájí ló ti máa jí wa. Gbà tẹ́mi wà ní primary school, school ọ̀sán ni máa ń lọ, torí láti àárọ̀ dọ̀sán máa bá jóògùn, máa gún ògùn, máa bí gbogbo bá ṣe ń jòjò máa gún. Tó bá ti dọ̀sán báyìí, mo lọ sí school nìyẹn. Ọlọ́run ní ká kàwé níwọ̀nba tá a lè kà. So I'm well educated. Ó fún mi ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní láti lè document a lot of knowledge about traditional medicine. Apart bàbá tó bí mi, àwọn tó tún wá jọ̀rẹ́ bàbá mi tó lọ ń fún ní ìmọ̀ oògùn ìbílẹ̀, mo tún wá bá wọn rìn. Bàbá mi mú mi lọ ní 1977, 1977.
Bàbá mi ṣawo nílẹ̀ Ìjẹ̀bú tó pọ̀ gan. 22 years bàbá mi ṣawo nílẹ̀ Ìjẹ̀bú, from Ìjẹ̀bú Igbó to Àgọ́-Ìwòyè. My father was there between 1940 to 1960. Bàbá mi ṣawo níbẹ̀ yẹn.
Ó ṣe awo.
Ó ṣàwo ńbẹ̀ ló fi ṣìṣègùn from 1940 wọ 1960. But 1977, bàbá mi mú mi lọ síbẹ̀ láti lọ mọ àwọn ọ̀rẹ́ òun kan tó ń jẹ́ àgbà awo, àgbo oníṣègùn tó a tún kọ́ ògùn. Èmi mo bá ń kọ́. My father cannot read, I cannot write, but gbogbo ògùn tó ń ṣe, inú ọpọlọ ẹ̀ ló wà. Are you getting me right now? Now, you see, the difference is that Ọlọ́run ní káwa kàwé, ká dẹ̀ tún ní ọgbọ́n bá ṣe lè gbé ògùn yẹn, ká document ẹ̀. But ṣé ẹ rí, you see, the problem in traditional medicine today is a lot. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣiṣẹ́ gan wọn farabalẹ̀. Sọmi sì yìí, eléyìí tó dẹ̀ farabalẹ̀ náà, problem, you see, one of the major challenges we are having now is the raw materials. I used to tell a lot of people that if care is not taken, the time will come tó yẹ pé àti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a fi ń ṣiṣẹ́ yìí máa wà difficult. Sọmi sì yìí, ṣé mo a lè sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìmọ̀ tá a ní àti ẹ̀kọ́ tá a ní, àbẹ́ẹ̀kọ́ nísìnyí?
Bẹ́ẹ̀ sà.
Tí n bá dé lóyìnbó, mo wà, tí n bá jẹ́ number one, máa jẹ́ number two tó kọ́kọ́ mú oògùn ìbílẹ̀ ní Nàìjíríà lọ sí London, United Kingdom, láti lọ market. Sọmi sì yìí, so tí n bá ní good communication skill, mi ò rò pé màá lè ṣe. Are you getting me right now?
Àgbọ́yé sà.
Èmi lẹ́ni àkọ́kọ́ tí àwọn BBC máa kọ́kọ́ wá interview nípa traditional medicine in this country. Hilary Anderson from BBC, èmi ló kọ́kọ́ wá interview. Túndé Kìlání náà gbà as a cameraman, Hilary Anderson. I'm the first herbal practitioner ní Nàìjíríà yìí táwọn CNN máa wá interview in the early 90s nípa ìṣègùn ìbílẹ̀. Ṣé rí, Ọlọ́run ti, my joy and my glory is that Ọlọ́run ti ní kí ìṣègùn ìbílẹ̀ kó ti di nǹkan tí ó wà well accepted. Sọmi sí, táwọn èèyàn náà dẹ̀ wọnú ẹ̀. Tí ò bá sírò àwa aṣáájú gidi báyìí, a lot of people might find it so difficult to walk into it. Are you getting me right now?
Àgbọ́yé sà.
But the two areas which I would like the government to work on is, number one, the botanical garden. Then number two, ó yẹ ní Nàìjíríà yìí, lọ́lọ́run fún wa ní ewé àtegbò tí a lè sọ pé ó wà organic. A ní like ẹ wo UK, ewé àtegbò mélòó ló wà ní UK? But they have College of Herbal Medicine. Ghana, they have School of Herbal Medicine. Àwọn ìlú tó hàn tó Nàìjíríà, they have School of Herbal Medicine where the young people go there to learn it. I have a child that mo lọ́mọ tó study herbal medicine from United Kingdom.
Herbal medicine.
Bẹ́ẹ̀ ni, tó ń dẹ̀ fún ní degree tó gba masters in herbalism. Jọmi sí, why we cannot have that in Nigeria? Botany tó lọ ń kọ́ university yẹn is just about 2 or 5%. It's less 5% in the world of traditional medicine. Botany, àfọmọ tí ó bá àfọmọ tó bá ọmọ tó bá bí ní ilé ibi tó ti ń fi ewé àtegbò ṣoògùn, tó wá ní knowledge of botany, tó ní ọpọlọ ìwé, wọ́n lè download ìmọ̀ fún from there, ó wá lè develop ẹ̀kọ́ bẹ̀ sí ṣe. Sọ mi sì yìí, even ẹ wo àgbo, ká sí àgbo nísìnyí, ó ní process. Sọ mi sì, gbogbo nǹkan ló ní knowledge, ló ní mọ̀. You understand? Ṣé mo the problem we are having in Nigeria today is enormous tá bá ní ká máa wò nípa ìṣègùn ìbílẹ̀. But having said that, the beauty is that it has been accepted by the Christians and the Muslims. Ṣé pé wọn kò ṣe ẹlòmíì anything tó wá sọ pé oògùn ìbílẹ̀ alóhùn lè lò wọ́n nísìnyí. 65% of the world population now are using traditional medicine. Because of what? Because of the less side effect. Oògùn ìbílẹ̀ náà kì í ṣe pé kò ní side effect o, side effect ẹ̀ kàn less ni, but people still prefer to use it because it is organic, the composition is organic.
In nature.
You understand? So ohun tó ṣẹlẹ̀ gangan nìyẹn.